Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ máa jáde fún ọ̀rọ̀ tó sọ last nìyẹn, kò níyì mọ́ láti ìgbà náà. The same thing náà ni tọ́pẹ́ Farida yẹn, ìyẹn náà ò níyì mọ́, ayé ẹ̀ wọlé bí ẹdun àrá ni. Kí ló dé tí bàbá yẹn náà bá wa tá bá wá réèyàn kan náà tó ti bàbá yẹn bọ́ta, kó bẹ̀ sí ní tú gbogbo àṣírí ayé ẹ̀ pẹ̀lú owó olówó tó fi ń kọ́lé, tó ń gbà lórí social media, tó ń tọrọ bára, tó ń gbà àríṣẹ́ tó ń ṣe, tó àríṣẹ́ tó ń ṣe, tó lọ fi máa tó máa lọ máa ṣe, tó máa fi máa ṣe kí lórúkọ charity wọn tó ń ṣe káàkiri. Òun náà bẹ̀ sí ní tú gbogbo àwọn àṣírí ẹ̀. Kí ló dé tá à ń fọwọ́ ara wa ṣera wa ná? Kí ni ìgbọ̀ kí làwọn ọkùnrin ṣe fún yín? Gbogbo wa la lọ́mọkùnrin náà, kó yẹ báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ mọ́. Kí ló dé? Obìnrin bó ṣe wà ń líkì ló wà ń gbàǹjà, bó ṣe wà lóbìnrin, obìnrin bí ayé ẹ̀ ó ń ba ayé jẹ́ kiri ni. Ìrandíran generation wọn máa ń ba ayé jẹ́ kiri ni. So then ẹ fa àwọn ọkùnrin lẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè tó ní kíní tó àwa obìnrin. Ètekéte kan wà obìnrin. Ìgbà míì wọn náà jókòó rẹ̀ bóyá ṣé ogun ìdílé yín kọ́ ni. Ìgbà míì wà, ogun ni, ogun ni gbogbo èèyàn kan rọ́kọ fẹ́, èèyàn kan fọkọ méje, fọkọ mẹ́jọ, fọkọ mẹ́jọ, bọ́lá bá ṣe kọ́ ni. Ṣùgbọ́n tó tí náà bá wọ̀, ẹ jẹ́ kó máa kó máa lọ́ lo ẹ̀ náà. Tẹ bá tún yẹ ẹ̀ tún padà wá fẹ́ra yín. A ti rí wọn l'Amẹ́ríkà yìí. Amẹ́ríkà ṣe débi pé tó bá ti rí pé tí ń jà, wọ́n máa ní pé smith kẹ́kọ̀ọ́ kólúkálukú lọ fọ́dún 2. Ọ̀n yà yí o, ọ̀n ní kẹ́ àìfọ́ọ̀sì ń gbà yẹn. Ṣùgbọ́n tí iná yẹn bá ṣì wọ̀ láàrin ọdún 2 yẹn, ẹ tún padà wá báyìí. Tí iná ò bá dáadẹ́ rí àwọn míì wà tó yẹ pé iná tún wọ̀, wọ́n bímọ, wọ́n tún bímọ míì, wọ́n tún bímọ kan, bímọ méjì, wọ́n dẹ̀ ṣì wàdì sí i. Àdẹ̀ rí pé kọ́ para. Kí ló dé? Tá a bá ti rí pé kò ṣeé ṣe mọ́, ẹ jẹ́ kó máa lọ́ lọ wọn, ẹyẹ máa wá fẹnu bà yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ègún yìí ti pọ̀ jù, èpè tó ń ṣẹ́ máa máa ọmọkùnrin yìí ti pọ̀ jù. Ẹ dákun, tá bá bímọ obìnrin, ẹ rántí pé àwọn ọmọ yín obìnrin náà lè bọ́kùnrin. Gbogbo ògùn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní láyé tá a wà yìí, àwọn generation tó ti wá, tó ti du gbogbo ẹ̀ lẹ̀, òun ló ń kọ́ sí gbogbo nǹkan tó wà lẹ̀ yìí. So then ẹ jẹ́ ká máa fẹnu tún ayé ara wa ṣe, àìdá obìnrin, àìdá ọkùnrin, ẹ jẹ́ á fẹnu tún ayé ara wa ṣe. Ẹ yé jẹ́ ká máa ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ mọ́. Èmi ò mọ máa yìí yọ, ṣùgbọ́n kò sí marriage téèyàn fẹ́ ṣe láyé, ẹ gbà fúnra yín ni. Ẹ̀yà àwọn ìdílé ọkọ, ìdílé ìyàwó máa ń gbà fúnra wọn ni. Ẹ dẹ̀ jọ jókòó, ẹ jọ wáṣọ. Tẹ bá jọ wáṣọ, ìdùnnú tẹ fúnra yín jọ yẹn, má jẹ́ kẹ́ wá tún máa sọ sọ̀rọ̀ sí ìdílé kan mọ́. Ìdílé kan lẹ máa sọ sọ̀rọ̀ sí. Ṣé àwọn ẹbí bọ̀bọ́ yẹn gbọ́dọ̀ máa gbọ́ gbogbo nǹkan tí lady tó ń tóorùn ṣe program? Gbogbo àwọn tó ń sọ ṣọ́ọ̀ṣì tọrọ ni. Ẹ wọ́n sọ tọrọ náà. Kí lórúkọ ọmọ tó ń kọrin káàkiri ìyẹn? Kí lórúkọ ọmọ tó ń kọ hip hop yìí, tó ìyẹn ọmọ Yorùbá tó wà lọ́nà Ṣàngó yìí? Ṣé bí ó sọ, ó ní ẹ̀yin lẹ máa ń ṣe ẹlẹ́lẹ́ máa ń túlé àṣẹlẹ̀ tí inú òtòrò, ṣé kò wá jọ bẹ́ẹ̀? Manipulation ni gbogbo wọn. Ìkọ̀kọ̀ náà ni gbogbo àwọn tí mo dárúkọ látàárọ̀ yìí, wọ́n jọ wà ní kánkọ́ọ̀sì ni. Òun náà fẹ́ bọ́ gbòòrò ayé ni. Ó dẹ̀ ti lo bàbá yẹn as a user. So fi sílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Má bà life ẹ̀ jẹ́ náà, má bà life ẹ̀ jẹ́. Ẹ̀yin ti popular, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe lówó, kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ lo manipulation gbin lówó, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ fi sílẹ̀, jẹ́ kó máa ṣègbésí ayé ẹ̀ lọ. Yóò máa ṣègbésí ayé ẹ̀ lọ. Kí ló dé? Nǹkan táwa ń sọ nìyẹn o. Ẹ yé bá ayé àwọn ọkùnrin jẹ́ mọ́. Gbogbo abiyamọ tó bá ti la òbò bímọ, ẹ fi àwọn ọkùnrin yẹn lẹ̀. Obìnrin náà ní wèrè, ọkùnrin náà ní wèrè. Ogun ló ń ja anybody, kọ́ ló ń ṣẹ́gun fún wa ni. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ yé bá ayé wọn jẹ́ mọ́. Ẹ̀yàn gbogbo èpè tó ń ṣẹlẹ̀ mọ́, gbogbo kíní ẹ̀, èpè tó ń ṣẹlẹ̀ ọmọ ọlọ́mọ lórí, kí ló dé? Anybody ò mọ ẹ, kò ń bọ́ bọ̀bọ́ yẹn rí, ẹ dẹ̀ ń ṣépèlé lórí. Ó dẹ̀ ló bímọ fún, ó gbé ọmọ tí ò tí pé 3 years, ó gbé dání fún. Ṣé wo ò mọ̀ yín pé ẹ ti jọ ní kọ́dàd ẹ ìmùlẹ̀ lórí ọmọ yẹn ni? Tó bá tẹ̀ jẹ́ ìwọ kọ́ ló ń ẹyin kọ́ ni ẹ lo ẹyin fúnra yín. Kò sí big deal nínú pé èèyàn lo ẹ, ó ṣe surrogate, ó ṣe IVF. Kò dẹ̀ sí big deal nínú pé èèyàn adopt ọmọ. Tó bá rí bẹ́ẹ̀ ni bá ṣe tán ni ló máa ṣe jálùbáríkà fún ẹ. Ọlọ́run tẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí pé kó adopt ọmọ, kó dẹ̀ bẹ̀ sí mọ, wàá rí pé gbogbo ìdílé yẹn máa bless ni. Kí ló dé? Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Thank you ma, ẹ ṣé ma. Kí ẹ jẹ́ ká ṣe ká tún gbé ọ̀kan lórí Facebook yìí, ṣe ká tún sáré gbẹ́ nìkan lẹ́yìn eléyìí. Ẹ̀yin ará Facebook tẹ́ ń pè wọ bíbá yìí, ẹ máa. Pásítọ̀ Fúnkẹ́, mò ń bọ̀. Hello ma. Hello ma.
Hello ma.
Ẹ ti wà ní live o.
Yes ma, ẹ kú ètò ma.
Yes ma.
Ọ̀rọ̀ mi ò pọ̀. Mo fẹ́ sáré sọ fún àwọn obìnrin, àwọn mothers. Tó yẹ pé to me, wọ́n discourage àwọn ọkùnrin. Torí kò sẹ́ni ọkùnrin these days tó má rí pé olówó jù, wọn fẹ́ fẹ́. Mo fẹ́ dárúkọ nǹkan incident tó ti wà lórí social media ṣe yẹn. Tọkùnrin bá ti rí pé obìnrin lówó jù, wàhálà ni, wọn fẹ́ fẹ́ wọn mọ́. Because àwọn èèyàn ló máa bẹ̀rẹ̀ sí ní pariwo, náà bẹ̀rẹ̀ sí ní máa ṣépè. Then mo fẹ́ explain nípa, torí pé mo mọ̀ nípa surrogacy ni mo ṣe fẹ́ ṣàlàyé fún wọn. Mummy, ẹni tó bá jẹ́ tó fẹ́ ṣe surrogacy, ìsílà pé bóyá womb ẹ̀ ò lè gbọ́mọ mọ́ ni ó ṣe lọ ṣe surrogacy. Torí tí womb ẹ̀ bá dáa bí nǹkan tí ó bá wà òkè, kò ní lọ gbéyàn pé kó lọ bá òun ṣe gbóyún. Awareness làwọn Nigerians need. Ìgbà míì máa wo ẹni míì ní Amẹ́ríkà yìí, bẹ́ẹ̀ ni mi ṣe máa ronú upside down ni. Mo rò pé ṣáà bíbí gba school kọjá ṣá ó mọ̀ pa surrogate egg ẹ ìsìlẹ̀ kan ra egg míì kan gbé sínú èèyàn míì fún ẹ. Ẹ ṣáà tóbìnrin bá ti wọ menopause, tí ò lè bímọ mọ́, tí ò produce egg mọ́, definitely wọ́n máa ra egg ni láti lè gbé sínú obìnrin tó bá lè bá ẹ gbé. Ìtumọ̀ surrogacy nìyẹn, pé torí ò lè gbé, wọ́n help ẹ láti gbé. But tẹ́ni bí bá máa sọ wá ní ṣọ́mọ ní ṣá, ṣé kinní kan ní ṣá. Ìjọ́ wo làwọn èèyàn fẹ́ learn? Ìjọ́ wo lójú àwọn èèyàn fẹ́ là? Ìjọ́ wo làwọn èèyàn fẹ́ lọ́pọlọ? Nǹkan tí ìṣàìṣe ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé bọ̀bọ́ yẹn ṣépè. Kí ló ṣe fún wọn? Ẹ̀yin gbọ́rọ̀ tiẹ̀ ni? Ṣé wọ́n gbọ́rọ̀ ẹnu ẹ̀ ni? Ibi tí wọ́n bá bẹ̀rẹ̀ bá ẹ̀ṣẹ́ Yorùbá, tẹ́ bá wà àwọn tribe tó useless jù, tó worst jù, Yorùbá ni. Ibi tí wọ́n bá dẹ̀ bá gbogbo ẹ̀ dé, apá oníkálukú máa ka tó bá yá. Ẹ kú ètò mà.
Yeah, thank you ma. Thank you ma. Ẹ ká fún yín látọwọ́. Ẹ ṣé ma. Pastor Fúnkẹ́, okay, ẹgùn kí padà.
Mo fẹ́ sọ nǹkan sí nǹkan tí sister yẹn sọ. Kò ń ṣe pé ẹni tí ò bá ní womb nìkan ni o.
Okay ma.
Ṣe rí nílùú òyìnbó, àwọn career women yẹn, wọ́n ṣe surrogacy o. Ẹlòmíì ò fẹ́ fi iṣẹ́ ẹ lẹ̀. Ẹlòmíì nítorí promotion níbi iṣẹ́, ó mọ̀ pé tóun bá lọ maternity leave, tóun gbóyún, òun ò ní rí promotion gbà. Àwọn career women yẹn náà ń ṣe surrogacy as long as you have the money. So kò ń ṣe pé nítorí pé, but irú ti Bíọ́lá, situation ẹ̀ yàtọ̀. But ẹlòmíì lè lówó tó jẹ́ pé cash madam ni, tí ò dẹ̀ ráyè àti máa gbóyún kiri, máa ṣe kínní, irú wọn náà máa ń ṣe surrogacy.
Okay. Wàhálà àwọn surrogacy yóò dẹ̀ wá pẹ́ pọ̀ jù báyìí. Ẹ́ ogun surrogacy lẹ̀ la wá wà lé ní báyìí o. Mo la wá já sí báyìí. Ẹ̀gbọ́n VDM, ó yá, turn yín báyìí. Ilẹ̀ ti ṣí, ó yá, àyè ti ṣí sọ́dọ̀ yín báyìí.
Ẹ mummy tó sọ̀rọ̀ tán yẹn, yé máa jẹ́ ká máa fẹ́ ní put Yorùbá náà, máa bára wa sọ̀rọ̀ náà ni. Ẹnu àwa náà la tó sọ pé àwa la useless jù. That is too harsh. Àwọn máa bára wa sọ́nà náà, máa túbọ̀ enlighten ara wa ni. Kò síbi tí ṣe ò sí. Torí àárín ara wa la ti ń rí, àsí láàrin Yíbò àmọ́ bó ṣe ń ṣe, àsí láàrin Haúsá, so káyé máa sọ pé Yorùbá ọ̀dà kìíní kan ọ̀dà. Àtúbọ̀ máa enlighten ara wa náà ni. Ọlọ́run jẹ́ kó kọ́ pẹ́ kó tó yé wọn ni. No, a ní láti do better. A ti máa ń pull ara wa down jù. Wọ́n máa ń tètè gbàgbé. Àti wọ́n fọ̀rọ̀ wọ́n kọ́kọ́ ń fi ọ̀rọ̀ yẹn ṣírò ara wọn pé, "Ah, tó bá jẹ́ mi ni kinní ìṣẹ̀lẹ̀ sí." This is the same thing with Mohbad case. Máa wẹ lòmíì. Tá a bá sọ̀rọ̀ ẹ̀ ní bàbá yẹn ni. Wọ́n ní òkè, ṣé tó nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ẹnu family yín, ṣé bẹ́ẹ̀ yìí ṣe máa máa treat ìyàwó ọmọ yín nìyẹn? Kí ló tẹ́ ṣe rò pé bàbá yẹn ni ò dá? Ẹ máa sọ bẹ́ẹ̀, it's not good. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nu family yín nìyẹn ni? Ṣe máa máa treat ìyàwó ọmọ ni? So kọ́ máa gbọ́rọ̀ gbàgbárí kan tó máa sọ, kọ́kọ́ wọn máa sáré máa lo ìwà máa sọ̀rọ̀. That is the point. Ọlọ́run á ṣàánú.
Thank you ma.
Comment wo lẹ tún gbé sí báyìí, sister Àmọ̀rí?
Àwọn méjèèjì lọ́kọ tìyàwó ní tọkọ.
Comment ta lẹ tún gbé sí báyìí?
Ó ti ẹ̀ mi kàn tiẹ̀ rí lórí Facebook, mo kàn lọ gbé ni.
Ilé tó ń sọ nǹkan mi ò kọ́ lọ́n ṣàánú.
Kí lẹ́ni yẹn sọ̀rọ̀ láìmìírí dáadáa, kí ló kọ?
Ah, only it is called karma.
Karma, yes.
You should have asked happened to the first wife.
Ẹ wọ́n ní pé máa yìí náà ti ó ti fẹ́ yàwó tẹ́lẹ̀.
Ló bá tán.
Wọ́n ló ti fẹ́ yàwó tẹ́lẹ̀, so comment section yẹn.
Àwọn lóhùn, don't believe anything you see. Bí nǹkan wọn ṣe lọ gbé síta lánàá àbí ní last year.
Má believe.
Ìyẹn nìkan ni ìyàwó gan tó ṣe tó sọ pé 14 months, 14 months ló ti kúrò nílé, tó dẹ̀ ọkùnrin yẹn ṣe
Ṣé o pé àwọn family Bíọ́lá náà ti jáde?
O ò kọ́ nǹkan kan sí ní last year o, year yìí ló ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ pé ó fẹ́ sọ̀rọ̀ divorce.
Ẹ ṣe ọ̀pọ̀ àwọn family Bíọ́lá náà ti jáde? Ó ní Olúwaṣeyìí Oríyọmí ọmọ Akin, even though all the yesterday through midnight and night hours, no, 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 no. I was overwhelmed by the show of love concerning from family and friends over the everyone knows the fine causes you are. My dear brother, just like we are taught from our earlier years to be strong, focus and never wear the matter. Oluwaseyi, you have always been a sweet guy. You love unconditional. How are you open as love Ebere? Please accept my sincere apology to be the action you. You were right anyway. You saw it coming earlier enough. Wọ́n sì ti bẹ̀rẹ̀. Wọ́n sọ pé ṣèyí ọkọ náà pé ó rí kinní yẹn pé ó ń bọ̀. Gbà tó rí pé ó ń bọ̀, kò ṣe dọ̀jì ẹ̀, kò ṣe dọ̀jì ẹ̀. Ó ṣe wá jẹ́ kó ka mọ́lé. Wọ́n ní bọ̀bọ́ yìí náà ti fẹ́ yàwó, ìyàwó kan rí bí abẹ́ ṣódókùn àbí kọ̀ọ̀kan ṣe pé, so òun náà ní second wife. So now ó dẹ̀ tuntun kó bẹ́ẹ̀ sí, òun náà tún máa lọ wẹ́lòmíì. Wọn náà ti welcome ẹ̀ sí association of single. Ó jẹ́ má ṣe, ó jẹ́ lọ padà lọ settle ẹ̀ pẹ̀lú ọwọ́ àtọkọ ẹ̀. Ṣé ẹ lè settle ẹ̀ ni? You can settle it amicably now. Ah, ẹ lè settle ẹ̀ náà. Àwọn àgbààgbà ìdílé yín, ẹ̀yin náà jáde náà, ẹ dìde kẹ́ bá wọn parí ẹ̀. You people can settle it now.
Nǹkan tó bá sórí social media náà settle.
No, ó ti delete ẹ̀. Ó máa òun náà máa ṣó fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́ ni. Ó gbé bàbá ọmọ ẹnì kan ló ṣe lọ́jọ́ kìíní àná táwọn èèyàn pariwo. The same thing ìwọ náà tó wá ṣe, ó tún wá gbé bàbá ọmọ ẹ wá sórí kìíní orí social media. Ṣé dandandandan everything wo tiẹ̀ dúpẹ́ wò yọ ọmọ lè kọ́ náà.
Amori, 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 let us be honest with ourselves. When they are doing this plan of surrogate, none of us are there. And no matter what happened, you can settle it at home. Mo pé bí ti Fọlá náà ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. It's a family issue.
Òun ní now.
Kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn,
Wọ́n máa gbà á mọ́ lọ́wọ́, wọ́n á sọ di fracas mọ́ lọ́wọ́.
I don't understand.
Ó mọ̀ mọ̀ òun àtẹ̀dú pé òun ò yan ọmọlé, òun ò yan ọmọlé nǹkan náà, kò fún gúgúrú jẹ, kò yín, kò fi gí máa gún.
Adúpẹ́ òun ò wọ́wọ́ Bisikíìtì jẹ.
Ẹ̀yin ló ń jọ lójú. Ìròmìromi tó ń lùlù fún bèbí yìí ó wà nísàlẹ̀ omi, àwa la rí wọn, àwọn tí wọ́n ń kọ́.
Best caller, mo rí point kan ní nǹkan tí best caller kọ. Wọ́n ní ó ṣì ń ó ní kò tí ì jáde dáadáa. So let's just wait and see. But
Ó sì máa ó dẹ̀ sì máa jáde náà lóòótọ́. Báwo ló ṣe máa gé bàbá ọmọ ìjọ bẹ́ẹ̀ dé ọjọ́ bẹ́ẹ̀ àti ẹni pé má jà, ẹ jà ká ganu sí i mọ ọjọ́ bí ijọ́ tó ń ṣe ọjọ́ bẹ́ẹ̀ dẹ̀ gangan gangan.
Support. Sometimes we need to.
Kò sẹ́ni tó wíṣù ọ̀bẹ yẹn ní happy birthday. Èpè náà ń gbéṣẹ́, èpè náà ń gbéṣẹ́. Ìsọ̀rọ̀ kan kíyàn ní happy birthday, èpè náà ń gbéṣẹ́ pé à ẹ mọ̀ pé ó look innocent. Sẹ́ni bá ti look innocent báyìí, mi ò bá wọn ṣe mí ní parọ́. Tó bá ti wọ́ tó àṣìyàn gangan ló máa jọ́ ọ̀rẹ́ mi tó yẹ pé ó lè da gbogbo òlúrú kájọ máa kájọ múra wa lọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n ó tó jẹ́ innocent face, èmi ò ní wọn lọ́rẹ̀ẹ́.
Kò sí nǹkan tó máa sọ, wọ́n máa believe ẹ̀ nítorí charity work àti gbogbo help.
Yes, now. Ó kọ́kọ́ gain ẹ̀ mọ̀ kan tó kọ́kọ́ ṣe, ó kọ́kọ́ gain love gbogbo àgbáyé. Ó kọ́kọ́ lọ gbé ìyá ẹ, ó mọ̀ ọmọ lọ gbé ìyá yẹn wá, ìyá Jùmọ̀kẹ́ George yẹn nìyẹn ké yọ́bọ̀ yọ́bọ̀ yégbé yẹn ti pọ̀ jù, Ọlọ́run mọ̀ yẹ.
Àti jayé sí mi.
Iná.
Àti jayé sí mi náà.
Yes na, ó mọ̀ mọ̀.
Why tó wò sínú group àwọn Ṣeun Ẹdun? I don't understand. Ṣé láwọn tó wà inside ibẹ̀ yẹn, their marriage is intact. Tẹ bá wo ibẹ̀ yẹn dáadáa, Ṣeun Ẹdun, actor Nollywood lọ́jọ́ fẹ́ra wọn, they are both celebrity.
Yes now.
Wọ́n dẹ̀ ṣe wà kó tó bímọ, wọ́n ti wà for long. Kí ló dé?
Òun ò ní sí ńbẹ̀.
Bíọ́lá, come on. Ìwọ emulate àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni.
Okay.
Not that they are 100%, but kò ṣe pé wọn ò jà, kò ṣe pé wọn ò ní misunderstanding. Ẹ ẹ lè gbọ́ kán gbé nǹkan kan wọn wá sórí social media láyé láyé.
Àfi tó bá ń celebrate nìkan.
Yes now.
Kí ló dé? Ẹ̀yin ò ní àwọn èèyàn gidi kó surround yín ni.
Náà ni o, màmí.
Bukky Wright is your this thing. Ibẹ̀ under Bukky Wright ló ti kúrò. Orí Fathia Balogun bẹ̀ náà tó yẹ kó máa bá sọ̀rọ̀. Wọ́n máa fẹ́ yín pretender. I'm sorry, because mo rí bó ṣe máa ń interview àwọn èèyàn, ó máa ń wà bias. Ìwọ dẹ̀rẹ̀ òun sunkún behind the curtain. Ọmọ lọ́bẹ̀ ọkọ ẹ̀, no matter what. Kò sí kọ́kọ́ ẹ fóyàn lóyún gan-an, ò níra láti fi sílẹ̀ tóró ti fọ́kọ̀ kan tẹ́lẹ̀.
Á dáa fún yín. Exactly.
And your age is 43. Another 10 years to your age, I'm telling you, ó ti lélẹ̀.
Even though
Kò sẹ́ni tó máa gbé sílé for doing this to a man in public.
Wọ́n fine, wọ́n á rí ọ̀tọ̀.
Wọ́n tá máa gbọ̀kadà ọlọ́kadà àgùn rádaràda.
Ah.
Wọ́n fine, beauty wà.
And the funniest thing ni pé presenter ni yín. Kí lẹ̀ ń kọ́ àwọn young generation wa, for God's sake? Kí ni nǹkan tẹ̀ ń kọ́ wọn? Ẹ̀yin lẹ̀ ń present, ẹ̀yin lẹ̀ ń show, ẹ̀yin lẹ̀ ń ṣe.
Ó yẹ kán na gbogbo wọn kúrò ní society wa ni àwọn ló ń ba ayé jẹ́.
I swear to God, it's just crazy.
Ó na gbogbo wọn. Irú ìṣẹ̀pẹ̀tẹ́rì yẹn, kí ló ń kọ́ àwọn youth? Godmother àwọn olóṣó.
Àdẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ní
Excuse me, what effort? The commenter, What effort
Àmọ̀rí náà ti ń sọ.
Má dá wọn lóhùn.
has she made?
Mo ti sọ fún wọn pé ẹni bá tún sọ pé wọ́n sọ̀rọ̀ lórí platform wa wá bí a máa ṣe, a máa dáwọ́ jọ tọ́ bọ̀ yìí.
Abiyamọ làwa.
A máa ta Ọlọ́run, a máa dáwọ́ jọ ń bì báyìí.
Àwọn sọ̀rọ̀ positive. What effort has she made for 14 months And then on that man birthday gangan, ọjọ́ birthday gangan gangan gangan.
I read a post just now. Amori Olúwa
Gan.
What are you talking about? Ṣé màá yín ò ní family ni?
Mo bá kẹ́ ti pẹ́ dé yìí.
Àbáwọn family ló dárò ẹ̀ sílẹ̀.
Hey, mo lẹ́wà wà látàárọ̀.
Àwọn ló dẹrù ẹ̀ síta pé kó lọ sílé tó rà.
I read a post just now.
Come on.
Mo lẹ́wà látàárọ̀ tá ti ń ganu sí mo báǹkì.
This is a pre-plan to me.
O kó lọ sílé tó wà. Ṣé kọ́kọ́ ẹ máa bẹ ẹ nílé tó rà?
Yeah. Ah.
Onígbéraga.
No, kí ni kí ló go domestic violence wà nù ẹ̀ ni.
Ọ̀rọ̀ Bíọ́lá la ṣe ń sọ mo báǹkì.
Any relationship tí domestic violence bá ti wà, hey, separated first, ẹ̀yà. But if there is no domestic, àwọn bàbá wa, some of them are womanizer, but they are a father.
Ṣe yẹn dùn ọ̀nà.
Kí ló dé?
Iye ti 70 bó ṣe wà yóò mọ̀ kan tó ṣe.
Obìnrin wọlé wá bá yín ni.
Ẹ oníranù.
Exactly, it's a pre-planned thing now.
Ọlọ́run ó plan ẹ̀ pa.
It's a pre-planned thing. Ó ṣe jẹ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀ ni.
I think she wants freedom.
Wọ́n ní kó máa rọ́ èpè fún.
Kò sí ẹni tó wíṣọ bọ̀bọ̀ yẹn happy birthday. Èpè náà rọ́ fún bọ̀bọ̀ yẹn jọ. Ìkà olójú yoyoyo bí inú alẹ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ń ṣojoojúmọ́ náà la máa sọ pé àwọn ọkùnrin yìí ní fault náà. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀ níjọ́ birthday ẹ̀. No, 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 sorry.
Ẹ ṣọ́ra yín o. Mọ̀mọ́ mọ̀mọ́ tí pátá síkì.
Ṣé máa yín
Ẹ fún wọn lẹ̀, èmi pátá wọn mò ń wọ̀, ẹ fún wọn lẹ̀.
Ó dẹ̀ sọ pé ẹ̀ ń kó
Ẹ̀yin mọ̀ pé pátá wọn tí mo wọ̀ òun ló jẹ́ kí n máa strong lórí TikTok ní ẹ̀yin ọmọ ní.
Máa bá lóun kó parent mọ́,
Mo kókò dání ni tó bá sọ̀rọ̀ kọ́ lórí TikTok, máa fòkò fọ orí ẹ̀ ni. Mo bá kèmí tí mo ti ní àyà. Ṣé pé ìwọ ló dá olóṣù? Ẹ mo wà lólóṣù mọ̀. Kí ni mo bá kì í fi mí pè yìí? Kí lẹ̀ fi mí pè yìí?
Àwọn association of single mother.
Ẹ kí lẹ̀ fi mí pè yìí?
It's not kò ń ṣe pé single mother ọ̀dà.
Anybody tó bá ṣe ráúráú níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí.
Gba èmi lọ, yes.
A máa tọ́ bójú òbò, a máa fi ṣépè fẹ́
Ó yẹ kó ti jáde náà 2 months tí gbogbo ẹ̀ ti ṣe kí ló yẹ kó ti sunkún bọ́tà. Ẹ ti separate for 14 months.
Ìṣe mo báǹkì.
Wá jáde níjọba ẹgbẹ́ gbọ̀ngàn. Oníkọ́bẹ̀ pa ni bàbá ọmọ ẹ, oníkọ́bẹ̀ pa.
Ọmọ oníkan bò ń pa ni.
Nǹkan tó sọ fún wa nìyẹn.
Yes, kan tó sọ fún wa nìyẹn. Ìkan tó ṣe lánàá ni ẹ̀ka bò ń pa ni. Yes.
Mummy Yeti, 14 months. Mummy Yeti, 14 months ló pé o.
Wọ́n ti gbé wá síta, nǹkan tó ń sọ
Bàbá yẹn
Pátá tí mo kó wá sórí TikTok lẹ́ ń sọ̀rọ̀ báyìí. Ọjọ́ kan pátá kan mò ń wọ, ọjọ́ kan pátá kan mi kan mi. Ajá wa bí ni.
Wọ́n ti build the power ẹ̀, wọ́n ti build the energy pé you can face it.
Wọ́n ti build ẹ̀ ní Wọ́n ti empower ẹ̀ bó ṣe máa ṣe.
Wọ́n help ẹ, I swear. Wọ́n help ẹ o, tó bá dẹ̀ síta wá. Ṣọ́ọ̀ṣì ń rí bá sọ̀rọ̀ ò ní rí bá sọ̀rọ̀ mọ́. Ìgbà yẹn ló máa mọ̀ pé ò ní companion.
Wà á ké yáò yáò ànlá ànlá ànlá.
Àwọn companion làwọn single mother Club tẹjọ múra yín.
Na lie.
Ẹ máa wo, according to Write up èèyàn kan tó close mọ́ bọ̀bọ̀ yìí tí mo rí.
Ojú òbò. Ẹ fẹ́ fi dán.
Wọ́n ní òun bọ̀bọ̀ yìí náà ló ṣe lọ sọ kó drop ẹ̀ torí ẹni yẹn ń bá sọ̀rọ̀.
Owó ṣòwò. Ó ti fẹ́ dá.
Bóyá ó máa drop ẹ̀. As in, mo post kìíní yẹn sí page mi. Ó ní kó jẹ́ kóun ṣì lọ bá sọ̀rọ̀.
Mo bank.
Woman yẹn ní even gan in your kindness kó tún ṣì ní sùúrù, ó tún ṣì ń sọ fún pé kó lọ bá sọ̀rọ̀ náà.
Ẹ jẹ́ tó-
Ó dàbí bọ̀bọ̀ yẹn náà ló padà sọ pé kó lọ bring it down. Wá, I don't know.
Mo bá kẹsàn-án yín o. Àná àwọn tó bá bu wa, a máa tọwọ́ bojú òbò ṣépè fún wọn.
Kíní ìjẹrè tó bá wá yá, tó bá wá di tó time kan, ọkọ á máa wọ́n fẹ́, ọkọ á máa wọ́n fẹ́. Àwa tá manage, tá à ń bọ́kùnrin manage, tá jọ ń forí tì forí tì. Àwọn
Ẹ ilé ayé yín ṣe ẹ ṣe àwa ṣe Olúwa. Bóyá wọ́n rí i pé gbogbo marriage, bóyá wọ́n sọ pé gbogbo marriage ló perfect.
Tá à ń bọ́kùnrin manage, tá jọ ń forí fi wèrè pọ̀ tẹ̀. Ọba wa dìgbà yẹn, wọ́n lè fẹ́ rí màá rí ẹ. Ọkọ wa Ẹ bá rìnrìn wèrè lọ́dọ̀ tèmi.
Ẹ ó làbọ̀ kọ́ọ̀mù.
Mo wo program kan lórí kinní ilé yẹn sọ pé ṣó ti rí, má jẹ́ kó wùn ẹ́ o, ṣó rí, ṣó ti tó bá ti rí, má jẹ́ kó wùn ẹ́ o.
Bẹ́ẹ̀ni, ẹ bá Pa tap, ẹ pa tap, ẹjọ ẹ jẹ́ àgbẹ̀ sórí òkè. Ẹ wo àwọn ẹ̀gbọ́n VDM, àwọn wà ní ọ̀kan náà manage. Ẹjọ́ sùn òkè ẹgbẹ́. Ó mọ̀ mọ̀ ó fẹ́ ká bully bọ̀bọ̀ yẹn ló ṣe gbé wa lọ́jọ́ òbí ẹ̀, ọjọ́ tàbí ní sáyé, ọ̀nàjọ́ ayọ̀ ẹni ló jẹ́. Ó wá ní, You heard me right?" Ọwá ní ó ti gbé wálẹ̀. Kí ló gbé wálẹ̀? Ta ló gbé wálẹ̀ fún? Kábẹ́ bully ẹ̀wọ́ la máa bully onírọ́ ni ẹ.
Wọ́n gbé wálẹ̀ lẹ́yìn 12,000 èpè.
Ẹ olófò máa fi ẹjọ́ ẹ̀sùn ọkọ̀ pé jíjú nínú oníranù. Ó wá ní ọ̀nà tí wọ́n ti gbé wálẹ̀ ẹ is a mistake. I don't know that wọn ò mọ̀ pé ẹ ó máa go viral bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ pé ó máa go viral. Wọ́n tó yẹ pé ó ti kọ́kọ́ gbé ìyá tó sunkún yẹn wá, ìyá Jùmọ̀kẹ́ yẹn nìyẹn sunkún yọ̀bọ̀. Òun ló gbé ìyá yẹn wá, òun ló tún kọ́kọ́ pe ọmọ yẹn lórí fóònù. Ẹ má mọ̀ pé pre plan gidi ni wọ́n ní bèbí yìí ṣe fún wa.
Kíní yẹn dùn mí. Wọ́n ní ṣé gbogbo nǹkan lè fi máa fi ṣe clout?
Ah, ó cloud wa jọ.
Jùmọ̀kẹ́ lẹ́dírà.
Ìyá yẹn dẹ́ ké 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 ké.
Kí ni nǹkan náà?
Ó ṣe wá jẹ́ pé ìwọ ìyá sọ pé òun rọmọ fọ́dún 4.
Oúnjẹ gbọ́ yé.
Ah, Bíọ́lá, eku wẹ́rẹ́wẹ́rẹ́ jáṣán nìyẹn.
Mo ní no, you need to do better.
Ah.
Mi ò understand. Ṣé fífa yẹ àwọn èèyàn máa chase?
Ẹ̀gbọ́n bíi díẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ rí pé láàrin 6 hours ìwọ ọlọ́mọ yìí kọ́kọ́ pè. Ah, ah.
Ẹ mọ̀ kí ni yẹn dùn mí gan, ṣé òótọ́ ẹ̀ ní
Irú gan yẹn praise yẹ give glasses to me Ọlọ́run.
Tó wá nírọ́ ló ń pa.
Ẹ̀gbọ́n VDM, ẹ jẹ́ n sọ fún yín.
Bá.
Ah.
Another one tún ti incubate. Ẹgbọ́n Mercy ní, ẹgbọ́n comment Mercy ní jẹnujọ́ mẹ́ta yìí.
Kí ni yẹn wí?
Lójú I am Mercy. Ẹ kìíní kan kìíní kan, èèyàn ni ẹ, ìkè you have your flop. Òun náà ti ń fọgbọ́gbọ́n sọ̀rọ̀. Mo ti sọ fún yín pé níbi tí wọ́n ń lọ yẹn, they are forming ẹgbẹ́ kí lọkọ ó ṣe. Òun làwọn màmá mi láyé àti ayé ìgbà yẹn kan tó máa ń pè é nìyẹn. Wọ́n lè má lọ join ẹgbẹ́ kí lọkọ ó ṣe. Tóbìnrin bá ti sọ pé kí lọkọ òun ó ṣe.
Ọdún láyọ̀ ṣe fẹ́ jọ ìnà àbẹ̀kọ̀ ń wà lórí òkè.
Tóbìnrin bá ti sọ pé kí lọkọ òun ó ṣe, irú àwọn obìnrin yẹn tó bá ti sọ pé it's a woman's
Orí òkè àmọ̀rí lẹ́wà àtàwọn sì mọ̀ pé sọ̀rọ̀ ẹ sọ̀kalẹ̀, ẹ má sùn sórí òkè àmọ̀rí o, àwọn sùn sórí òkè bí o.
Woman's word, it's a woman's kìíní kan. Me,
Ẹ bọ́lẹ̀ lórí òkè àmọ̀ ìwọ tó bá ti ń sùn kó lórí òkè àmọ̀rí o.
Feminist ni mí. But at the same time, we will not allow yẹ̀yẹ́ nátú obìnrin kankan.
Mo bá orí òkè àmọ̀rí la wà.
They should be killing our men for us. Nílé ayé ṣe mi. Very even my husband in his grave, ó máa máa ṣàdúrà, orí ẹ̀ dẹ̀ ń tì mí lẹ́yìn gbogbo nǹkan because I gave him my all in all. Kò sí ọ̀kọ̀ọ̀kan tó lè bá mi
Ok, ṣó wá possible, God of justice, kẹ wá gbọ́kọ̀ yín wá síta?
Níbo?
Kódà mi ò lè wish ọkọ mi happy birthday lórí social media.
Tẹ́rí òkú ẹ̀ gan mi ò gbé, ó ti pé 5 years, mo sì ń ṣe bí ó sì ń ṣe bí ẹni kó ṣẹ̀ṣẹ̀ kú lánàá. Wọ́n kílẹ̀ ní bọ́dì fẹ́ sọ fún mi.
Àní èmi ò ànígbà kan, ẹ jẹ́ sọ̀kan fún yín. Ọ̀rọ̀ èmi àti cousin mi ṣì sọ lé ní níbi 3 years ago. Ó kọ̀ wish ọmọ mi happy birthday, ló gbé lọ sórí Facebook. Bí mo ṣe pé nìyẹn pé ah ah, èmi tí mo wish, èmi tọ́mọ mi ṣe birthday gan, Orí fóònù ni mo ti ṣe. Kí ló sún ẹ sórí Facebook? Ṣé mo pè é síbẹ̀ ni? Ẹ à ó ní wọn ló fẹ́ wish ọmọ ẹ̀, mo fẹ́ máa bẹ́ẹ̀ wish ẹ̀. Mo ní kí ló dé? Ọmọ tí àbí tèmi? Jọ bá mi gbé kó lórí social media. Ọmọ mi ló gbé bẹ́ẹ̀, bá mi gbé kó jọ. Èmi ò mọ̀ pàtẹ̀sí máa débi tá a wà yóò ti yé yín.
Mo lọ wo.
Mi ò mọ̀ pé àwọn oṣó àti àjẹ́ wọ́n sì máa kórì orí Facebook, orí TikTok, orí gbogbo everywhere. Òun náà wá sọ lé ní pé ah, èyí àtìgbà yẹn òun náà ti ń post ọmọ ẹ̀. Ok, ọmọ nìyẹn o. Ọjọ́ bí ọjọ́ bọ̀bọ̀ yìí ṣe ọjọ́ bí tí ogun yẹn kọ́ kí wa wá ní, you heard me right? Yìí kíní kan kíní kan, wọn ló ti kó lọ lé ẹ, ó ti fi owó Jùmọ̀kẹ́ George, ó ti fi kó lọ lé ẹ, ó ti fi owó ah sórí olórí Jùmọ̀kẹ́ George kan tó ṣe fún wa yẹn, ó gbọ́ emotional kíní wa tó gbà lọ́wọ́ wa, á gbà lọ́wọ́ ẹ padà.
Àǹtí Àmọ̀rí, sincerely, woman yẹn tiẹ̀ need help.
Ọkọ Woman yẹn gan ti kú.
Ọ̀tọ̀nà tó gbé gbà yẹn, ọ wá jẹ́ káwọn ìgbín tí kò lè gungun bíi kúdí, ọ wá ń wẹnu sí wọn lára.
Woman yẹn máa ṣòro dó. Ọlọ́run.
Ìyẹn wá ń fi fọ́tò judge.
ẹ̀dì mi wà níbẹ̀, ó wà ń bẹ̀ o.
Ìyá lè máa jẹ lómi o, ó máa wà Tíyẹn ò ronú dáadáa, tíyẹn ti ń bú pé kí ni ẹni tó sì múra dáadáa.
Olúṣọlá wà ń bí, wọ́n ti bọ́lẹ̀ sí i. Girlfriend yìí wà bí iṣẹ́, wọ́n ti bọ́lẹ̀, wọ́n ti wà lókè. Àwọn àti best caller wọ́n ti jọ wà bí báyìí sẹ́ẹ̀ tí best caller ti wá bí, Olúṣọlá ti wá bí à. Àwọn àbí Olúṣọlá ti wà bí padà, ẹ jẹ́ bá yín gbé wọn. Olúṣọlá, mo bá kí n pè yín lórí Facebook o.
Wọn ní ìdẹ̀ tí tó lè ṣe láàrin àwọn kan máa bu ẹ̀sìn ara wọn, but irọ́ wọn ní lè ṣe fake love.
Ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ, kí leléyìí fi yàtọ̀ sí èyí tó sọ pé ọgbọ̀ngàn mi, ọgbọ̀ngàn mi? Kí ló fi yàtọ̀?
Separate, no one will hear about it. Àwọn ọmọ gan Àwọn ọmọ gan ò ní mọ̀.
Aláìmoore ọmọ kékeré. Fowó Jùmọ̀kẹ́ George tá a dá yẹn, wàá jẹ́ pàṣọ lọ́wọ́ wa lórí bíbá ẹ̀. A máa gbówó Jùmọ̀kẹ́ George yẹn lọ́wọ́ ẹ̀. A ní fi ẹlẹ̀ a ní Fọlákẹ́ mà ṣẹ́kọ̀ọ́ gòkè ní àbí mistake ni mà?
Ah, mistake ni, ẹ má bínú, ìyá mi.
Ok, ṣe mà. Fẹ́ lómi kan máa wọ̀ ọ́ nímọ̀ sórí ẹ̀mí ṣe máa ń sọ kọ́ máa lọ ẹ̀ mọ̀ láṣẹ tètè máa sọ fẹ́ lómi kò ṣe mistake sọ́ọ́ lè ẹlòmíì bẹ́ẹ̀ sórí jẹ́ pé wọ́n fẹ́ dóko nínú yàrá wọn, ká má mọ̀, ká máa lọ gbọ́ chakata pa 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 pa. Mo bá kìdẹ́ wà lórí Facebook.
Ẹ kú ètò.
Ẹ mo bá kí ni kí yín, mo bá kí yín, Olúṣọlá màmí, mo bá kí yín.
Ẹ ok, mo bank. Yeah, how are you?
Ó ní ẹ bá mi kí girlfriend mi, ó ń kí yín, mo bá kí.
Àbí o, sweetheart mi, everybody, mo fi ń kí yín o. Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Ọ̀rọ̀ tí mo sọ lọ lẹ́ẹ̀kan kí sister mi tó gba ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu. Ah, orí ìrẹ́ mo ṣọra fi wọ́n sílẹ̀ kan sọ̀rọ̀. Ṣáríwo ò pọ̀ ń bí ṣá? Ṣáríwo yẹn ò pọ̀?
Ó pọ̀ díẹ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀ díẹ̀. Ah, ẹ jẹ́ fi yín lẹ̀, ibi iṣẹ́ mu wọ̀. Ó máa tó ṣe tán, màá jọ yín padà.
Ok, ó dàbẹ́, ó dàbí pé pásítọ̀ Fúnkẹ́ mà ti wá láìkè òkè lọ́tẹ̀ yìí kẹ́ ẹ̀ tẹ́tẹ́ mà ní ẹ drop me, drop me, ẹ mà ní drop yín látàárọ̀. Pásítọ̀ Fúnkẹ́, ẹ rò pọ́n sùn bí ni, ẹ wò wọ́n ti sùn lọ ilẹ̀.
Mi ò sùn o. Mo drive ni, mo ṣe close ni mo ń lọ ní mo drive, that's
Ah, Ọlọ́run. Ọlọ́run mo ti fẹ́ ṣe disconnect kíákíá tó orí.
Ah, no, Afternoon shift ni mo wà ní week, that's why.
Ok, mọ̀mí etí, ṣé ibi iṣẹ́ lẹ́yìn náà wà ní? Ọlábísí ńkọ́, ṣé ibi iṣẹ́ lẹ̀ wà ní? Ẹ̀gbọ́n mẹ́rìndà pọ̀n, ibi iṣẹ́ lẹ̀ wà?
Mo ti
Ẹ èmi náà sì rí i pé tí mọ̀mí etí wa ti wà níbi iṣẹ́ ni lóhùn òkè.
Èmi ti ṣe tán for today.
Ọpẹ́ o, èmi náà ti ṣe tán for today. God of Justice ńkọ́, ṣẹ́ náà ti ṣe tán?
So, and according to Kọ́tàgbọ́lá náà, gan ní bọ̀bọ̀ yìí sì lọ mú ọmọ yẹn tọ́jọ́ lọ celebrate birthday. So, èmi believe pé táwọn méjèèjì bá realize different mistakes wọn tó jẹ́ adjust. Kó Ọlọ́run má jẹ́ kó rí inú ẹ̀ kó má bàa tòde ẹ̀ jẹ́ kó
Ẹ̀gbọ́n
Mama tí kílẹ̀ kọ
tètè ronú pìwàdà.
Àmọ̀rí báwo?
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, àwa náà gbàdúrà kí ilé wọn dàrú.
No say on mo ti backup page ni mo wà.
Kọ́lọ́run jẹ́ kó tètè jẹ́ kó rí ẹ̀ pé kó ṣàtúnṣe torí mi àwọn olọ́kọ tá máa bú wọn kọ́ máa wàá ranjú mọ́ wọn kọ̀ wáyé
Ah, ok, bíbá yìí ni mo wà. Mama tí nìyẹn, màámi ẹ kalẹ́ mà.
Àwọn tó bá ti lọ́kọ tí wọ́n lẹ̀ náà máa lọ ranjú náà máa lọ ganu
Ṣé pásọ fún káàlù àbí pásọ òun ni o?
Kọ́ tètè ṣàtúnṣe kọ́ lọ bọ́kọ wọn.
Dédé ẹ̀ náà wà ń bí o, wọn ni o, àwọn náà wà ń bí báyìí.
Kọ́ má ní àsọ fún wọn sìn.
Bámi ok Ẹ jẹ́ kí wọn mo ti yọ mute mute.
Wọ́n tètè padà sí ibùjókòó wọn. Yóò máa lọ gbàdúrà lọ́dọ̀ Shine Ladies Club ní irú ilé yẹn kó lọ tà á.
Pásọ Fúnkẹ́, mo bá kí n kí yín o.
Bóyá àbí ṣèbí mọ̀ràn wèrè tán gbà wọ́n ṣe.
Mama tí yẹ kí wá sórí TikTok ni. Ẹ máa kú lọ́dọ̀ mo báǹkì náà, ẹ máa bọ̀ lórí TikTok.
Gbàmọ̀ràn ń bẹ́ẹ̀.
Ọkùnjọ́ mẹ́ta o.
Àwọn kí yín o, mo báǹkì.
Àwọn tí wà ní Facebook, mo kí yín.
Mo bá ẹ̀gbọ́n tí ń kí yín.
Àǹtí Àmọ̀rí, àbí kí lẹ́yìn irú àǹtí Àmọ̀rí?
Èmi tí mo Èmi tí mo ti sọ̀rọ̀ lórí Facebook tí mo ti mute ń bí.
Láyé tè ronú pé wàdà. Ọlọ́run á jọ gbọ́.
Ta ló máa gbọ́?
Ọlọ́run á jẹ́ léde tiwọn.
Ta ni ẹ̀wọ̀n o?
Èyí tá à ń sọ yìí náà ni bó ti ẹ̀ pa àmọ̀ bóyá ó ń dọ́dọ̀ wọn.
Ó ń dọ́dọ̀ wọn, kí náà ń dọ́dọ̀ wọn?
Ọ̀jẹ̀ láì kò tọrọ.
Ọ̀n láìkò tẹ ẹ̀rí dẹ̀ kan jáde ọlọ́wọ́n kan wá rẹ Ìwọ tó bá cut show mi again, tó bá bí ẹ da.
ọmọ létí ni. Reality là ń sọ ń bí báyìí.
Ọ̀rẹ́ mi o, ẹ jẹ́ ká máa fún wọn lóyún.
Reality yẹn ni wọn
Ìwọ tó bá tún cut show mi, tó bá lọ ń cut ẹ̀ sórí péjì ẹ̀, a bá ti débi àwọn afọ ẹ, máa fún ẹ ní máa tọ́ bọ abẹ́ ṣépè fún yín lórí pé máa tọ́ bọ abẹ́ báyìí, máa fi máa fọ ọkọ̀ péjì ẹ̀. Jẹ́ tún rí show mi lórí péjì yìí.
Kò sí marriage tó perfect. Gbogbo wa ń pàṣẹ ni. Èmi ò kàn fọwọ́ sí kọkùnrin máa na obìnrin.
Mo báǹkì máa kọ́ bọ abẹ́ báyìí, máa fi sórí péjì oníkálukú báyìí kọ́ tí mo fẹ́ máa ṣe nísìnyí.
Ọ̀ tó kó In this life, you can't have it all. That is it.
Mama tí mami.
Nǹkan tó àwọn èèyàn fẹ́ realize. You can't have it all.
How you doing, ma?
Gbogbo wa ò perfect. Gbogbo wa ò pé. Òun náà lè sọ pé
Ẹ jọ, mama tí, kí lọ́mọ yìí fi yàtọ̀ sí ẹnu ẹ má jẹ́ kí n pè Fọlá, kí ló fi yàtọ̀ sí Fọlá?
Ọlọ́gbọ́n ìmọ̀ àtòyé o.
Fọlá tó ẹ.
Ṣe wá ń bẹ̀rẹ̀ kò ṣe mímọ̀ ṣe wa o. Àmọ̀ pé
Bàbá Bọ́lá ti fà ti lọ láti jẹ́ ìjọ yìí.
Ọlọ́run fún wa lọ́gbọ́n.
Kí lè eléyìí ò kàn ké ni, kò sí ohun tó fi yàtọ̀.
Farabalẹ̀.
Àwọn association of olórí kórí. Èmi fúnra mi, Pásítọ̀ Fúnkẹ́, ṣebẹ́ ti close? Ṣebẹ́ ti close?
Ẹ mo ti close bẹ́ẹ̀ ni mo ń drive.
Ah, okay.
Ẹ bọ̀ mo ń listen sí i.
Mo ní kí lọmọ yìí fi yàtọ̀ sí Fọlá, kí ló fi yàtọ̀?
Kò sí difference now.
Ìyẹn kọ̀ ké ni.
Society ni wọ́n.
Ẹ̀yẹn kọ̀ yín ọmọlé nǹkan náà ni.
Book of First Corinthians chapter 7. Ó ní tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin tó bá fẹ́ra wọn, pé tóbìnrin yẹn tí ìmù tóbìnrin yẹn bá jẹ́ pé kò kì í ṣe unbeliever, ẹ̀ tó jẹ́ unbeliever ni, tó bá fẹ́ fi ọkùnrin yẹn lẹ̀, ó lè fọkùnrin yẹn lẹ̀. Chapter 7,
Mama tí náà ń sá fún TikTok, ó lágbára tó wá, alágbára ló wà mẹ́, má wọ̀rí. Lórí tọ̀dọ̀ mi kò sálágbára ń bíbà, ẹ máa bọ̀ lọ́dọ̀ àmọ̀ràn.
Obìnrin míì, the same thing ni ọmọ
Nàlá abẹ́ wo abẹ́ tó jẹ́ pé ajagun
Kí ló ṣẹlẹ̀? Àwọn obìnrin jẹ́ la ń bí ọkùnrin. Nígbà tá a bá fàyè gbogbo ọkùnrin náà Ọkùnrin wo ló fẹ́ fi àwọn wa?
ajogun máa dára kí ló kọ ẹ filẹ̀? Mama tí ẹlẹ́fún títí ẹni Ọlọ́run fẹ́ ọ̀rẹ́ mi.
Bible sọ pé ká má fẹ́ obìnrin méjì.
Ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, àwọn èèyàn kì í jà lọ́dọ̀ mi. Ẹ máa bọ̀.
Exodus chapter 21.
Àwọn èèyàn kì í jà lọ́dọ̀ mi, ẹ máa láìkẹ́.
Ọlọ́run fúnra rẹ̀ ló sọ ń bẹ̀, ó ní pé tí ọkùnrin tó bá marry, tó bá fẹ́ choose another second wife, ó ní láti perform duty ẹ̀ fún the first wife.
Àwọn abiyamọ ló wà lọ́dọ̀ mi, ò kì í jà. Àwọn àgbàlagbà lọ́wọ́ lè.
Kò gbọ́dọ̀ ṣe
Tó bá ṣépè fún yín lẹ́ẹ̀kan, lẹ́yìn ẹ̀kan báyìí ti strong.
But àwọn pásítọ̀ wọn máa parọ́ fún àwọn Christianity pé Ọlọ́run ní pé àwọn gbọ́dọ̀ fẹ́yàwó méjì.
Ẹ máa bọ̀.
Ẹ́?
Ah, Pásítọ̀ Fúnkẹ́, kí lẹ sọ? Ẹni Ọlọ́run ní pé ẹ dúró, ẹ dúró, ẹni nínú Báíbù Ọlọ́run ní kó má fẹ́yàwó méjì.
Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ah, okay.
Exodus chapter 21. Go and read it. Ọlọ́run ní pé tọkùnrin bá fẹ́ obìnrin kan, tó bá wù láti fẹ́ ìkejì, ó ní pé ó ní láti máa perform duty ẹ̀.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Àti fún second wife.
Yes.
Sọ́mi ò rí ibi tó ti tí Ọlọ́run ti sọ wípé kọkùnrin má fẹ́ obìnrin méjì, kó má fẹ́ obìnrin méjì. Tó bá méjì torí ẹ̀ máa bá yí àwọn ọkùnrin wa jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ máa copy Western world. Tó bá wù ọkùnrin láti ní obìnrin méjì, there is no problem about that. It's not against any religion. It's not against Christianity.
Mama tí ẹ má dààmú báńkì lóhùn, ẹ tẹ̀lé mi, ẹ má dààmú lóhùn.
Ìgbà tó bá ka àwọn tó pera wọn Christian, tó bá ka Bible wọn dáadáa, tó yẹ pé nǹkan tí pásítọ̀ bá sọ fún wọn church náà ń tẹ̀lé. Láì sọ àtàṣe ń ba yé ara wa jẹ́. Ókè, ọkùnrin yìí sì ó fẹ́ ẹ fẹ́ra yín. Ókè, Ọlọ́run wá bá ẹ tí ó dúró tì ẹ́, ó wá ẹ wá ní ọmọ kan. For the fact that one is a great point. You can go your separate way. Tí o bá like ọkùnrin yẹn mọ́, àbí tọkùnrin yẹn kò bá like ẹ mọ́. Ìyẹn ò ní pé ká máa di tẹ ká wá gbé jẹ́ tí ní kíní yín síta. Kí a máa ba ara yín jẹ́, káwọn èèyàn máa ṣépè fọkùnrin. Tó bá ṣépè fọkùnrin yẹn, ṣé kò ní ran àbí òun kọ́ ló ní ẹyin tó fi bí ọmọ yẹn ni?
Òun ni.
Ṣé kò ní ran ọmọ tó gbé dání? Àbẹ́jẹ́ ẹ̀kọ́ ló ń fúlò lára ọmọ yẹn ni? Kí n mọ bí tí ó dàgbà máa ń sùn, wa máa ń gbàgbọ́ ọpọlọ wa sínú nínú toilet. Ẹ̀dẹ̀ ń ba society ara wa jẹ́ lọ. Àwọn white dẹ̀ ló divorce jù wá lọ. But how many of them you see on Facebook destroying one another? Eh? Àwọn Western world and copy yìí.
Only me and my husband, only me and my husband.
Mo bá kẹsàn Àmọ̀rí ó lè gbé kí ọkọ ẹ fẹ́ another.
They don't even do all these things that we are doing. They go to court if they want to separate, they separate.
Àmọ̀rí ó lè jẹ́ èmi kẹ̀ ọkọ mi ó kò fẹ́ Try bá lóye fẹ́ rí ṣe.
Everybody go their own separate way.
Ẹni tí mo ti dé mọ́nu kí ní bọ́lá lè fẹ́ lọ fẹ́ ìyàwó mi.
But àwa àtòkù àti ṣọ̀gbọ́n gbogbo la máa ń lórí.
Èmi ni máa nà ìyàwó yẹn pa.
Kí ló dé?
Ìyá ọkọ mi ò tiẹ̀ ṣe oníṣìnà.
Ṣé ìyàwó Ọkọ̀ jáàná sákù wọn yẹn tí wọ́n bàjẹ́ fún They have a circle in that their Nollywood.
Ọkọ mi láìpẹ́ obìnrin kò ń ṣe oníṣìnà. Kò wó obìnrin méjì, èmi nìkan ni. My husband is my method, my teacher, my everything, my world, everything.
If you want to become a single mother, it's your choice. Do it peacefully.
Èmi náà ni world ọkọ mi, everything.
Láì má mú ẹ̀gún wá sórí àwọn ọmọ tó gbé dání.
Ọkọ mi ò ṣe oníṣìnà, kò wó obìnrin mi. Èmi nìkan ló máa ń wò.
Jesus.
Ọkọ mi ò ṣe oníṣìnà.
Wọ́n tẹ̀rọ pé nǹkan gidi làwọn ń ṣe, ó fẹ́ nílé lórí. Ó fẹ́ ṣe gidi kan.
Èmi nìkan ló máa ń wò.
You can do it.
Ó kú ọkọ mi kò kò ṣokó èèyàn méjì.
Easy way. It's your life. You live it the way you want, but don't use it to destroy others' life.
Ẹ mọ̀ pé hard working woman lèmi. So ọkọ mi ò ó dẹ̀ mọ̀ pé I'm a hard working woman. Ọkùnrin ò fẹ́ lazy person.
Point tèmi nìyẹn o.
Thank you, ma. Pastor Funke, for your good submission. Thank you, thank you.
All right, ẹ ṣé gan.
Èyí yóò dàbí pé mo like topic èyí, everybody will learn. Kò dùn ìgbà míì tá a bá dẹ̀ tún gbé gbàgbó wa náà, àtúnjọ máa ṣe kí ni? Àjọ máa move ni. Ìjọ tí
Gbàgbọ́ èmi máa ń sá fún yín ni ẹbí o.
Àgbàgbó yẹn sí yẹn ló dáa. Tá a bá ṣe gbàgbó yẹn oníkàjà, ẹ tún máa padà wá. Orí bíbá yìí, ẹ gbọ́dọ̀ fúnra gbàgbó só máa ń dáa. Tí gbàgbó só bá dáa, kò dáa.
On a more serious note, èmi like platform yín. Táwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dá, ẹ wọn straight pé nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, so that other people can learn.
Ọwọ́ wọn ni o.
Life is a choice. The Bible says, "I put before you life and death, but I beseech you, choose life." And tó bá fẹ́ choose life, I choose. But there must be people that will be speaking about life to enlighten others.
Yes now. Àwọn ẹlòmíì ò kí mọ̀ pé
Eléyìí gbọ́kọ̀ ẹ̀wà ọ̀la yẹn, ìyẹn náà gbọ́kọ̀ ẹ̀wà, always always the society of destruction of men.
ó Ó dàbí nǹkan kan ṣẹlẹ̀ ní family mi ní kò ṣe mother side mi Nàìjíríà. So ikán mi dẹ̀ mọ̀ pé kan nínú family mi yẹn, ó wà lórí TikTok. Mo máa ń mọ̀, a máa jọ ríra wa, but àkíjọ ń sọ̀rọ̀, ṣó ti yé yín? A máa ń sọ̀rọ̀ ní kíní, but tó bá ti wà lórí TikTok, because other side ló wà, ibi ẹ mọ̀ wọn, Justice for Mohbad, wọn mò ń mí yẹn ló wà. Mo dẹ̀ mọ̀ pé TikTok ni. Nǹkan kan wá ṣẹlẹ̀, ó wá mo wá lóun ló mọ bí ṣe já sórí platform ẹ̀ níjẹta. Mo wá ní kó bá mi sọ kíní yẹn, mo wá pè lórí fóònù. Mo ń ṣe dandan ní kó sọ̀rọ̀ family títì ẹ lórí social media ni? Ṣé o ò lè jẹ́ kó parí ẹ̀ ní ọ̀ndàjì ni? Mo torí pé mo mọ̀ pé kíní yẹn, wọ́n sọ fún mi kíní yẹn, mo ló wá fi kíní yẹn sọ̀rọ̀. Ah, ó lóun rò pé kò mo ní no, ṣé dandan ni kó wá wọ́ọ̀ṣì family ẹ̀ ni? Mo ní èmi náà gbọ́ sí kíní ẹ̀ pé àti má ṣe tán, máa pè á sẹ́tù ẹ̀ á gbogbo kíní yẹn. Mo ní sórí ayé social media, ẹ má yẹ káyé social media yẹn kó máa jẹ wá bákan bákan. Àwọn èèyàn, any small thing náà ti gbé wá sórí social media, any small thing. Ṣé gbogbo nǹkan náà ní social media life ni? Ẹ kó ṣe gbogbo nǹkan téèyàn bá gbọ́n yàtọ̀, ṣùgbọ́n téèyàn bá ti gbọ́n, kéèyàn má ṣe é náà. Kó ṣe gbogbo nǹkan ní social media. Ẹ tẹ́lẹ̀mí tọkọ ẹ bá lọ, tó bá níyàwó, ó ti ń gbé bọ̀. Kí ló dé? Ah, ọkọ ẹ ti mọ kílẹ̀ mo bá kílẹ̀ nǹkan jẹ́ kí wọ́n mọ̀ pé àti Nàìjíríà
Ẹ fi wọ́n lẹ̀ kán máa gbọ́kọ wá sórí social media.
Ọlọ́run tí wọ́n ti ọmọ ilé gẹ́ ìpín rẹ̀ ọkẹ́ láéláé.
Wọ́n á padà sí social media, wọ́n ṣọkọ ńgbà tó bá yá.
Ẹ báwo lè ṣe máa gbé tó bá yẹ pé ẹlòmíì àtọkọ ẹ lọ́jọ́ ń ṣe content? Mo láìkẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò lè ṣe. Ṣọ́kọ mi tó yẹ pé camera shy tiẹ̀ ni ló fẹ́ wá ṣe content lórí social media bọ́. Kíní yẹn ló máa ń lọ jù. Oúnjẹ, ẹ wo màmá anointed àti bàbá anointed. Ìyá anointed gbà mí, ó lè gbé pátákó máa wọ pátá nìkan content torí èlò owó náà ni. Wọn ò wo kí wọn mọ̀ pé kíní yẹn máa tẹ̀ lọ́jọ́ iwájú o. Ṣó ti yé yín? Wọn mọ̀ o. So eléyìí sì tó wá wọ́ọ̀ṣì ní tó wá wọ́ọ̀ṣì dẹ́tí ọkọ̀ ẹ̀ ń ta wá sọ pé àwọn aná ti bẹ̀, àwọn á parí ìjà. Ìjà ó dẹ́ fẹ́ parí? A máa drag ẹ̀yin méjèèjì ni lórí bíbà yìí. Bẹ́ẹ̀ bá parí ìjà gan, àwọn onígbẹ́nu kó ń bẹ̀. Ó dàbí pé ò mọ platform wa yìí. Ọ máa ń bẹ ẹni tó dọ̀rọ̀ máa ń bẹ̀ wá gbẹ̀ngbẹ̀ ni pé ó dé, ẹ má bínú torí wọ́n ló gbé wa.
Àmọ̀rí.
Má.
Àmọ̀rí, ṣé mọ̀ nǹkan tó tẹ̀ ń bí mi nínú ni pé kò ń ṣe ẹni yìí ò ṣọmọ kékeré, 43 years of age.
Can you imagine, ma?
Ah, tó bá jẹ́ 20, 30 years, àwọn òpó ọmọ kékeré ló ń ṣe.
Ọlọ́run.
Ah, ah.